De axé. Aqui quem fala é Doté Runhocidan, do Cuecejá Danissá. Hoje estou aqui mais uma vez no meu canal para entoar cantigas de Vodum Logun Edé. No final do vídeo, para você que gostou, deixe um like e se inscreva no canal. Olofé. Ọmọrọba o, ọmọrọba, ọmọdé Logunedé, ṣìrè wa o, tani lálàbùrè, làbùrè ọmọrẹ́kùn, tani lálàbùrè, làbùrè ọmọrẹ́kùn. Ọmọrọba o, ọmọrọba, ọmọdé Logunedé, ṣìrè wa o, tani lálàbùrè, làbùrè ọmọrẹ́kùn, tani lálàbùrè, làbùrè ọmọrẹ́kùn. Ojú ẹ̀pà, moyin moyin o, Aláàfin mọ̀yọ́, ojo níbẹ̀, sẹ́mi sẹ́mi, ẹlápàjá, ẹlápàjá, ìyàkọ̀fà kọlọ́run o. Ee, ahungele, kọlọ́run o, kọlọ́run o, ee, ahungele, aro aro, ọdẹ ìyàn báyìí. Aro aro, ọdẹ ìyàn báyìí. Eruwa o. Não esquece de deixar o like.